Ke ci bá, wallahi Boko Haram nẹ, wallahi. Kúrú bá dán Allah dán Annabi bá wuta.
ALF Yorùbá TV.
Ká máa padà wá lórí àlàyé kíkún nípa fọ́nrán tá a fi wọlé òun gẹ́gẹ́ bí ìṣe wa kó tó di àsìkò ọ̀hún. Àwòkọ́kọ́ oníròyìn ká tó máa pẹ̀kẹ́ lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Lára àwọn tó ń domi àlàáfíà orílẹ̀-èdè Nàìjíríà láàmú òun náà ní ẹlẹ́gbẹ́ òkùnkùn àti àwọn adigunjalè wà o. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Delta ti tẹ àwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn mẹ́ta pẹ̀lú ohun ìjà olóró tán bá lákàtà wọn tó fi máwọn adigunjalè náà. Àwọn agbébọn náà tún ti ṣe ìkọlù kan ní ìpínlẹ̀ Kaduna báyìí. Wọ́n jí ogunlọ́gọ̀ àwọn ènìyàn gbé lọ nínú ìkọlù tuntun ọ̀hún. Ọwọ́ àjọ DSS ti tẹ ọ̀kan lára àwọn jàǹdùkú tán ṣe ìkọlù sí ọkọ̀ Peter Obi ní ìpínlẹ̀ Edo lọ́sẹ̀ tó kọjá. Lẹ́yìn tí gómìnà ìpínlẹ̀ Adamawa darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú APC, ọmọ Àtíkù Abubakar ó lóun ò lè máa bá wọn pẹ̀lú ọ̀bọ jáwùrà o, ló bá kọ̀wé fipò rẹ̀ sílẹ̀ gẹ́gẹ́ bí kọmíṣánná ní ìpínlẹ̀ ọ̀hún. Àwọn agbésùmọ̀mí náà tún ṣe bẹ́ẹ̀ ṣe ìkọlù sí ibùdó ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ní ìpínlẹ̀ Yobe. Wọ́n jọ dáná ogun yára wọn ni. Ó di ìpínlẹ̀ Plateau báyìí níbi tí ọwọ́ ti tẹ agbébọn jápa kan, bẹ́ẹ̀ náà tún dóòlà ẹ̀mí àwọn ọmọdé méjì ìtàn jígbé ní ìpínlẹ̀ Plateau àti ìpínlẹ̀ Kaduna. Látàrí ìlú tí kò fararọ láwọn agbègbè kan ní ìpínlẹ̀ Ondo, níṣẹ́ ni àwọn olùgbé ìlú tó pè ní Ayédè Ọ̀gbẹ̀sẹ̀ ní ìpínlẹ̀ Ondo náà ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn láti wá ojútùú sí ìjínigbé àti ìpànìyàn gbogbo gbà. Mo kí a pé a kú bí ọjọ́ ọjọ́ ṣe rí ní gbogbo tẹ̀tí láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti yà lárọ̀tọ̀ tá a sì dáńtọ́ látàrí ìròyìn ajá balẹ̀ tí Èdùmàrè tó fi rọ̀ wá lọ́rùn tó sì fi jíǹkí wa nígbà tí ò ti sọ ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa kò ní rí àwa náà lórí ìkànnì ALF Yorùbá TV. Láṣẹ lọ́wọ́ Elédùmarè. Kókó oníròyìn lẹ ti gbọ́ látẹnu àyànfẹ́, ẹ̀kúnrẹ́rẹ́ ẹnu rẹ̀ ló kù táwọn sì sọ lójú eegun rẹ̀. Mo ní lára àwọn ntàndomi àláfíà orílẹ̀-èdè Nàìjíríà láàmú òun náà láti rí ẹlẹ́gbẹ́ òkùnkùn àti àwọn adigunjalè. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Delta ti wá ti àwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn mẹ́ta pẹ̀lú àwọn adigunjalè tó fi mọ́ ohun ìjà olóró lákàtà wọn. Ẹlẹ́gbẹ́ òkùnkùn tó tún ṣe bẹ́ẹ̀ ṣiṣẹ́ ìdigunjalè láwọn agbègbè ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìpínlẹ̀ Delta ó ní ọwọ́ ti tẹ̀ báyìí nínú ìkọlù táwọn ọlọ́pàá ìpínlẹ̀ ọ̀hún ètò ṣe sáwọn ènìyàn náà bẹ̀rẹ̀ láti ọjọ́ 27 oṣù kejì ọdún tá a wà yìí títí di ọjọ́ 1 oṣù kẹta ọdún tí a wà yìí. Àṣeyọrí àkọ́kọ́ olówáyé ní agbègbè tá pè ní Ekrejebo Ugeli ní ìpínlẹ̀ Delta, níbi tí wọ́n ti fi páńpẹ́ òfin mú arákùnrin tó pe orúkọ rẹ̀ ní Ogenemaro Festus pẹ̀lú ìbọn pop action gun ní ọwọ́ rẹ̀ tó fi mọ́ ọta ìbọn nínú ìbọn ọ̀hún. Nígbà tó fọ̀rọ̀ wá lẹ́nu wò, ó jẹ́wọ́ wípé ẹlẹ́gbẹ́ òkùnkùn lòun, wọ́n sì tún jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn ènìyàn tí wọ́n máa ń ṣe bẹ́ẹ̀ fọ́ ilé onílé, tí wọ́n máa ń digun jalè, ẹ̀ṣílẹ̀ ẹ̀ṣílẹ̀ ni. Bákan náà ní agbègbè tó pè ní Ghana area ní Sápẹ́lẹ́ tí ń ṣe ìpínlẹ̀ ọ̀hún lọ́wọ́ tó ti tẹ arákùnrin tá porúkọ tẹ̀ náà ní Prince Omanure, tọ́pọ̀lọpọ̀ túmọ̀ sí Anini, lẹ́yìn tí wọ́n sì ní lẹ́yìn tí wọ́n fi páńpẹ́ òfin mu tó sì fọ̀rọ̀ tẹ́nikùn dáadáa, òun ló ṣe bẹ́ẹ̀ mú wọn lọ sí ibi tó jẹ́ ibùbá àwọn ènìyàn ọ̀hún ní òpópónà Warri àti Sápẹ́lẹ́, agbègbè tó pè ní Trailer Park, níbi tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ ṣe àwárí ogunlọ́gọ̀ àwọn ohun ìjà olóró tó ń lò láti fi wá ìdigunjalè. Bákan náà ní tàwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn, níbi tán ti ní wọ́n kóra wọn papọ̀ láti lọ ṣe ìkọlù sẹ́gbẹ́ òkùnkùn alátakò ní agbègbè tó pè ní Okuagbe Ìgbùdù ní Warri tí ṣe ìpínlẹ̀ Delta yìí, níbi tí wọ́n ti rí àwọn ọlọ́pàá tó ń bọ̀ náà ní ọ̀pọ̀lọpọ̀ wọn ti ṣe bẹ́ẹ̀ fọ́n dàgbé, ṣùgbọ́n tí ọwọ́ tẹ mẹ́ta lára àwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn ọ̀hún. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà pè ní Nancy Mudiga, Eve Nyere àti Ebube Ifeanyi, pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ohun ìjà olóró dábàá lọ́wọ́ wọn. Wọ́n sì láwọn ènìyàn ọ̀hún ti jẹ́wọ́ wípé ẹlẹ́gbẹ́ òkùnkùn Black Axe òun làwọn ń ṣe o. Àwọn agbébọn náà tún ṣe ìkọlù tuntun ní ìpínlẹ̀ Kaduna. Ogunlọ́gọ̀ àwọn ènìyàn ni wọ́n ti jí gbé lọ báyìí. Abúlé tó pè ní Jàǹjálà, ìjọba ìbílẹ̀ Kagarko ní ìpínlẹ̀ Kaduna. Ó ní ìkọlù ọ̀hún ló ti wáyé lọ́jọ́ 2 oṣù kẹta ọdún tá a wà nínú rẹ̀ yìí ní nǹkan dédé aago 12:30 òru òun lólu, níbẹ̀ tí wọ́n sì ní àwọn olùgbé inú ìlú ọ̀hún tó jẹ́ méjì, Yusuf Abdulwahab àti Idris Ahmed, wọn náà fi ọ̀rọ̀ náà tó àwọn agbófinró ní headquarter iléeṣẹ́ ọlọ́pàá tó ń bẹ ní Kagarko ní ìpínlẹ̀ Kaduna. Nínú ìtàsísẹ́ náà lè wípé arákùnrin tó pe orúkọ rẹ̀ ní Samsu Adamu, ẹni ọdún 25, ó ní ó fi ara gba ọta àbọn tó sì ń bẹ ní ilé ìwòsàn lọ́wọ́ báyìí. Àkọsílẹ̀ ilé iye ènìyàn ètí wọ́n ní wọ́n ti jí gbé lásìkò yìí, ó ní wọn kò mú un ká wọn o, torí pé wọ́n ní bá ṣe ń wọlé sílé bẹ́ẹ̀ náà sì tún wọ ọgbà sí ọgbà tó sì ń já àwọn ènìyàn gbé lákàkà ìmọye. Títí di àkókò tá a fi ń kó ìròyìn jọ, wọn kò tí ì sọ iye ènìyàn tán jí gbé ní pàtó. Wàyí ò, ọwọ́ àjọ DSS ti tẹ ọ̀kan lára àwọn jàǹdùkú tán ṣe ìkọlù sí ọkọ̀ Peter Obi ní ìpínlẹ̀ Edo lọ́jọ́sí o. Ìròyìn tó ti jáde tẹ́lẹ̀ ní bí àwọn jàǹdùkú kan tó pè ní agbébọn àti jàǹdùkú ní ẹgbẹ́ òṣèlú APC bá ṣe ní àlàyé wípé wọ́n gbìyànjú láti dẹ́mi Peter Obi tó jẹ́ olùdíje sípò ààrẹ láti inú ẹgbẹ́ òṣèlú Labour Party ọdún 2023 nù, láti dẹ́mi rẹ̀ légbodò pẹ̀lú àwọn míì tánjọ kọ́wọ́rìn lásìkò tí wọ́n fẹ́ ṣe bẹ́ẹ̀ gba ẹni tó jẹ́ olùdíje sí ipò gómìnà ní ọdún náà lọ́hùn ní ìpínlẹ̀ Edo, èyàn Àpáta, sínú ẹgbẹ́ òṣèlú ADC, níbi tá ti ṣe ìkọlù sáwọn ènìyàn ọ̀hún ní Benin ní ọjọ́ 24 oṣù kejì ọdún tí a wà nínú rẹ̀ yìí. Níṣe ni ìwádìí tí wàá fi hàn pé ọwọ́ ti tẹ ọ̀kan lára àwọn jàǹdùkú tán náà wu ìwà ọ̀hún tó pe orúkọ rẹ̀ ní Udem Monday Stephen, lẹ́ni tí wọ́n fi páńpẹ́ òfin gbé ní ìpínlẹ̀ Rivers lẹ́yìn tó ṣe bẹ́ẹ̀ bọ́ sójú òpó ayélujára níbi tó ti ń ṣe fùlẹ́gẹ́ fùlẹ́gẹ́ wípé òun wà lára àwọn ènìyàn tí wọ́n wu ìwà náà sí Peter Obi, kí ó sì tún ṣe náà rẹ̀ pé tí Peter Obi ò bá ṣọ́ra rẹ̀ dáadáa, àwọn ò tún ṣe ìkọlù míì sí Peter Obi láìpẹ́ yìí. Níṣẹ́ ni àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS náà wá tọpinpin rẹ̀ títí tí wọ́n ti fi páńpẹ́ òfin gbé ní ìpínlẹ̀ Delta. Nínú àlàyé tí wọ́n ṣe, wọ́n ní ó tún jẹ́ olùkọ́ ní ilé ẹ̀kọ́ aládàáni private secondary school tó wà ní Eleozu, ìjọba ìbílẹ̀ Obio-Akpor tí ń ṣe ìpínlẹ̀ Rivers. Wọ́n náà ti ń ṣe ìwádìí o láti mọ ìtàrí lọ́bẹ̀ tó fi wàrọ̀ ọwọ́ àtàwọn ènìyàn tí wọ́n jọ wu ìwà ọ̀hún. Lẹ́yìn tí gómìnà ìpínlẹ̀ Adamawa darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú APC, ọmọ Àtíkù Abubakar òun náà ní òun ò lè bá wọn pẹ̀lú ọ̀bọ jáwùrà o, ló bá ṣe bẹ́ẹ̀ kọ̀wé fipò rẹ̀ sílẹ̀ gẹ́gẹ́ bí kọmíṣánná fún gómìnà ọ̀hún. Ọmọ Àtíkù Abubakar, eyín Àdàmú Àtíkù, tó jẹ́ kọmíṣánná fún ọ̀rọ̀ iṣẹ́ àti ohun àmúṣagbára ní ìpínlẹ̀ Adamawa, ó ní ó ti ṣe bẹ́ẹ̀ kọ̀wé fi ipò rẹ̀ sílẹ̀ gẹ́gẹ́ bí kọmíṣánná ní ìpínlẹ̀ Adamawa báyìí. Ǹjẹ́ kí ni tó ṣẹlẹ̀ lẹ́yìn tí gómìnà ní ìpínlẹ̀ Adamawa, Ahmadu Fintiri, tó ṣe bẹ́ẹ̀ darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú APC pẹ̀lú àwọn kọmíṣánná ètò nǹkan wọn jẹ́ 22 àtàwọn olùdámọ̀ràn pàtàkì tó fi máwọn míì láti inú ẹgbẹ́ òṣèlú PDP tó kó wọn wọnú ẹgbẹ́ òṣèlú APC? Ibẹ̀ ló ti ṣe ní olómú kí ọmọ Àtíkù Abubakar kó wá ronú jinlẹ̀ dáadáa wípé òun ò lè má bá wọn pẹ̀lú ọ̀bọ jáwùrà o. Fún ìdí èyí, òun ní láti kọ̀wé fipò òun sílẹ̀. Nínú lẹ́tà tó fi síta lọ́jọ́ 2 oṣù kẹta ọdún tá a wọ̀ yìí, ibẹ̀ ló ti ṣe àlàyé ọ̀rá rẹ̀ wípé ó mọ rírì oore ọ̀fẹ́ tí gómìnà ọ̀hún tó fún un láti ṣe bẹ́ẹ̀ ṣiṣẹ́ ní abẹ́ rẹ̀ ní ìpínlẹ̀ Adamawa. Wọ́n sì ṣe bẹ́ẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn olùgbé ìpínlẹ̀ ọ̀hún lórí ìgbàgbọ́ tán fi sí inú òun. Ó ní ṣùgbọ́n ìgbésẹ̀ tó ń gbé yìí, ó ní láti gbé lẹ́yìn tó ń ro lọ rò bọ̀, tó sì rí wípé ó ṣe kókó kó ń ṣe bẹ́ẹ̀ kọ̀wé fi ipò òun sílẹ̀ gẹ́gẹ́ bí kọmíṣánná lábẹ́ Ahmadu Fintiri, gómìnà ìpínlẹ̀ Adamawa. Àwọn agbésùmọ̀mí náà tún ṣe bẹ́ẹ̀ gbéjà wọ ibùdó àwọn ológun ilẹ̀ yìí ní ìpínlẹ̀ Yobe. Wọ́n jọ dáná ogun ya ara wọn ni o. Alẹ́ àná, ọjọ́ 2 oṣù kẹta ọdún tá a wà yìí, ó ní ìṣẹ̀lẹ̀ láabi ilé náà ó ní ó tún ṣẹlẹ̀ pẹ̀lú bọ́sẹ̀ ní àwọn agbésùmọ̀mí ikọ̀ ISWAP náà ya bo ibùdó ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí tó ń bẹ ní Gaidamu ní ìpínlẹ̀ Yobe, níbi tá ti ní ìró ìbọn dún lákọlákọ. A kò ní ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn lọ́wọ́ nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún níbẹ̀ tá a sì ń ṣe ìwádìí láti mọ n tó ṣẹlẹ̀ gan ní pàtó. Iye ènìyàn tí ó bá ìṣẹ̀lẹ̀ náà lọ òun la kò ní òǹkà wọn àbí nǹkan kan nípa àwọn ènìyàn náà tá a ní lọ́wọ́, ṣùgbọ́n fọ́nrán tá a ṣe àfihàn ní ṣe àfihàn bí ìṣẹ̀lẹ̀ náà bí ó ṣe ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Yobe. Bí ìwádìí bá sì tún ti ṣe fún ó bá tún ṣe fojú hàn sí, àtúmọ̀jẹ́ kẹ́ ẹ̀ mà ọlọ́wọ́ bọ́tìnì wa ẹ̀ fún wa ní fọ́nrán rẹ̀.
ALF Yorùbá TV.
Yorùbá TV.
Ke ci ba wallahi, Boko Haram ne wallahi. Ku duba ba dan Allah dan Annabi ba. Wuta ne ba wannan fa. Ku duba ba dan Allah ba. Wallahi garin kai nar lawa na rajuna ga jama'a, ku ta mu da addu'a da Allah, ku ta mu da addu'a jama'a, ku ta mu da addu'a da Allah.
Ẹ káàbọ̀ padà. Ó di ìpínlẹ̀ Plateau báyìí, níbi tí ọwọ́ ti tẹ àwọn agbébọn jápa kan tó sì tún dóòlà ẹ̀mí àwọn ọmọ kéékèèké méjì ìtàjígbé ní ìpínlẹ̀ Kaduna. Nínú àlàyé tí iléeṣẹ́ ọmọ ogun ilẹ̀ yìí tá fi sójú òpó ayélujára lábẹ́ Operation Enduring Peace, ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ dóòlà ẹ̀mí àwọn ọmọdékùnrin méjì ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ́yìn tí wọ́n ṣe ní àlàyé wípé wọ́n rí wọn gbà ní agbègbè tó pè ní Kukawa níjọba ìbílẹ̀ Kanam tí ń ṣe ìpínlẹ̀ Plateau lọ́jọ́ 22 oṣù kejì ọdún tá a wà yìí. Ó ní wọ́n jí àwọn ọmọ náà gbé lábúlé tó ń pè ní Mansur, ìjọba ìbílẹ̀ Alkaleri ní ìpínlẹ̀ Bauchi. Nínú ìtàsí ní lásìkò tó ń gbìyànjú láti kó àwọn ọmọ náà lọ sí ibùba àwọn ajínigbé, oníkọ́mọgúnlẹ̀ yìí náà ṣe pàtírò kọjá ní agbègbè ọ̀hún, náà bá dóòlà ẹ̀mí àwọn ọmọdékùnrin méjèèjì tẹ́ ń wò lójú móhùnmáwòrán yìí. Nínú àṣeyọrí míì, ó ní ti agbègbè tó pè ní Sanga ní ìjọba ìbílẹ̀ Sanga yìí tí ń ṣe ìpínlẹ̀ Kaduna, níbi tá ti ṣe náà lè pé ọwọ́ tẹ agbébọn jápa kan lásìkò tó fẹ́ lọ rè kó ogunlọ́gọ̀ ìbọn fáwọn agbésùmọ̀mí ní agbègbè tó pè ní Kafancha. Èyí tó pe orúkọ arákùnrin ọ̀hún ní Vincent Ibrahim, ẹni ọdún 36, léyìí tí wọ́n sọ dímọ̀ wípé ní òpópónà Kurumi Goro, ó ní ọwọ́ ti tẹ̀ lásìkò tó ń ṣe pàtìró káàkiri. Àṣeyọrí ńlá míì ó náà lè jẹ́ fún ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí lórí bọ́sẹ̀ dọ́là ẹ̀mí àwọn ọmọdékùnrin méjì tó tún fi páńpẹ́ òfin gbé agbébọnjápa fáwọn agbésùmọ̀mí. Látàrí bí ìlú kò ṣe fararọ ní àwọn agbègbè kọ̀ọ̀kan ní ìpínlẹ̀ Ondo, òun ló mú kí àwọn olùgbé agbègbè tó pè ní Ayédè Ọ̀gbẹ̀sẹ̀ kí wọ́n ṣe bẹ́ẹ̀ túyáyá túyáyá jáde síta láti ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn lórí ìkọlùkọgbà àwọn Fúlàní darandaran tó ń jáwọ́ ènìyàn gbé, tó tún ṣekú pa àwọn ènìyàn. Ìwádìí ọ̀hún ló wáyé lẹ́nìí ní òpópónà Àkúrẹ́ sí Ọ̀wọ̀ tí ń ṣe ìpínlẹ̀ Ondo, lórí bí àwọn ọ̀dọ́ langba náà ló bá ṣe ṣe bẹ́ẹ̀ gbégi dínà òpópónà ọ̀hún láti má jẹ́ kí ọkọ̀ tó ń lọ àtẹ̀yí tó ń bọ̀ kán láǹfààní àti kọjá títí di ìgbà tí ìjọba wọn ní ìpínlẹ̀ Ondo tí ó wá ojútùú sí ìṣòro ọ̀hún, gẹ́gẹ́ bá ṣe ṣe bẹ́ẹ̀ ṣe àfihàn fọ́nrán rẹ̀ nínú ìròyìn tó ti kọ́kọ́ jáde ṣáájú àsìkò yìí, èyí tá a mú látòrí ìkànnì BBC Yorùbá, tá a sì ti tọrọ gbogbo ìyọ̀ǹda láti ọ̀dọ̀ BBC Yorùbá ṣáájú kí a tó lo fọ́nrán ọ̀hún. Á tún ṣe àfihàn rẹ̀ báwọn ọ̀dọ́ langba náà bá ṣe ṣe bẹ́ẹ̀ fi àkíkọ́rí wípé bí ìjọba àwọn ò bá wo ojútùú sí ìṣòro àìsí ètò ààbò yìí, ogun ńlá òní wọ́n ń fà lẹ́sẹ̀. Wọ́n láfiṣẹ́ ni wọ́n dédé síbi fún ti àsìkò yìí wípé ní ẹ̀ṣẹ́ ọlọ́bẹ̀ ẹ̀ṣẹ́ ìtẹ́ bá wa jẹ́ ẹ̀kú àìbínú títí di ìgbà tátùjọ́ máa pàdé lórí ìkànnì LF Yorùbá TV. Ire àtayọ̀ láfi máa pàdé. Ó dàbọ̀.
They said they have finished us in Ayede Ogbese. So maybe the government will come. Vehicular movements are disallowed. They don't allow vehicular movements to move. Nobody is moving in Ogbese. We are going to Akure. They refuse. They said we should not go. All the market women, market men, everybody, they are going outside here. We don't know what is going on in Ayede Ogbese.
Sójà checking point lọ́dọ̀ méjì.
By my time, this is just 3 minutes after 8 in the morning. Ẹ jọ̀ọ́, kí ló ṣẹlẹ̀?
Ẹ wo, nobody go move.
Wetin happen? Wetin happen?
Kidnap too much o.
They kill person. Who dey kill?
Person for here, kidnapper too much.
Àwọn tá a lórí àṣẹ, àwọn tá a lóko àṣẹ, àwọn tá a lọ sí àjò àṣẹ, iṣẹ́ ọ̀ṣẹ́. Àpàyàn iṣẹ́ là ń ṣe ká lè jẹ owó ṣòkó láti ṣe bíbí. Láti ẹ̀ pa nínú oko.
Ẹni
Bẹ́ẹ̀ bá lọ́kọ́ wá gbé. Àná àti lọ́kọ́. Àná àfọlá ti lọ́dọ̀. Ìfọ̀ ọjà yìí gan báyìí gbogbo kò ní tó bá gbọ́ kẹ́.
Ibi tẹ́ dúró sí, wọ́n yìí operate níbẹ̀. Wọ́n yìí operate níbẹ̀ last year. Níbi tẹ́ dúró sí ní kí wọ́n pààyàn. Last year wọ́n operate last year, àtìgbà tó ti bẹ̀rẹ̀ ọ̀gbọ̀nsọ̀ nísìnyí mọ́. Àná náà same thing, òkú yàn náà lọ gbé. Àná same thing, òkú yàn lọ gbé.
Kí lèèyàn wá lè ṣe báyìí? Kí lè fẹ́ kó ṣe mọ́ báyìí?
Ẹ kọ́ fún àwọn sójà wa. A ní ìdáhùn sójà tó máa protect kí sójà tó máa
They said they have finished us in Ayede Ogbese. So maybe the government will come. Vehicular movements are disallowed. They don't allow vehicular movements to move. Nobody is moving in Ogbese. We are going to Akure. They refuse. They said we should not go. All the market women, market men, everybody, they are going outside here. We don't know what is going on
Sójà checking point, sójà checking point lọ́nà méjì.
By my time, this is just
Àbí
ALF Yorùbá TV.